Wa èyí tó wọ́ ma Ọlọ́run kí ìpàdé ọ̀rọ̀ bí ọ̀pára tiẹ̀ náà kò ní para rẹ̀ ó sì wọ́ lọ. Tẹ́lẹ̀ yìí túmọ̀ sí wípé nínú tọ́lọ̀ ń ná làwọn ní alára. Ókè àwa gan tó wá jẹ́ pé nínú tọ́lọ̀ ń ná ni akramakumullah, ṣé ń tóní kálukú wá nínú ìsìnká lè sọ lórí tán? Ọmọ tó kéré jù ń bí nísìnyí tó lè sọ gbogbo tó ní láyé tán? Wàláì kò lè sọ tán. Kọ́dà bẹ́ẹ̀ tó ń bò lẹ́kùn jù bẹ́ẹ̀ lọ, kò lè sọ tán. Ó lè máa ní mo lásọ, mo tún ní bàtà. Ọ̀dà sọ àwọn títẹ̀sí àwọn aṣọ rẹ fún wa. Ẹ mo lásọ kan òun dúdú, aṣọ kan white, àwọn aṣọ kan wọ́n fàlà sí wọn, àwọn ìtàn fàlà sí wọn tó mélòó? Ẹ fi mi lára balẹ̀ náà fi kọ́kọ́ ronú sí. Subhanallah. Ọmọ rondòrò láti wá kó àwọn àgbàlagbà. Ẹlòmíín ní nǹkan débi pé kò mọ gbogbo ibi tó ní nǹkan sí láyé yìí náà. Eléyìí túmọ̀ sí wípé Ọlọ́run ọba máa ń ná bọ́ba ti ṣe wò. Tàwa náà ta tó ajẹ́rú Ọlọ́run náà lọ́lọ́run ọba ń ná fún. Yunfiqu kayfa yasha bal yadahu mabsutatan. Ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ìdínú láìláì. Lópin ìgbà tẹ́mi bá ń bẹ lára, torí pọ́ bá tá à ń fẹ́ kọ́rọ̀ wá lọ́rọ̀, ó ròyìn ara rẹ̀, ó ní bal yadahu mabsutatan, ọwọ́ rẹ̀ méjèèjì wà ní yíyà lẹ̀. Yunfiqu kayfa yasha, tí ọba yé yín ẹni pé máa ná bọ́ bá ti ṣe wò. Ọlọ́run ọba yìí á máa ná bọ́ bá ti ṣe wò. Tẹ́lẹ̀ ìbá yé wa, àjẹpọ̀wọ́ mélòó lọ́lọ́ ní? Ọwọ́ méjì. Ọwọ́ rẹ̀ méjèèjì yìí tí wọ́n máa ń pè lọ́tún àtòsí, bẹ́ẹ̀ làdìsí kan mú wa. Àdìsí kan mú wa pé wa kilta yadayhi yamin, ọwọ́ Ọlọ́run méjèèjì ọ̀tún ni wọ́n máa ń pè. Nítorí pé òsì òsì òsì, ẹ̀yin náà tó kò sí ọwọ́ òsì. Yorùbá náà yàrá ọ̀dọ́gbọ́n ara ọ̀dọ́gbọ́n tí wọ́n ní kíni ọwọ́ àlàáfíà kálukú òsì mi. Wọ́n dúró lágbọ̀n òsì, agbọ̀n òsì báwò ẹ̀sùn kọ́ apá àlàáfíà kálukú òsì mi. Tó ṣùgbọ́n àwọn olùmọ̀ wa sọ pé ìgbàdàdì tó tún mú wa pé ọwọ́ òsì ni kò sí wà, kò sí tó burú ká tún wí bẹ́ẹ̀. Àmì ìtọ́pọ̀ jù ní ká máa sọ pé ọ̀tún ọ̀tún ọ̀tún. Àmì tá a bá sọ pé ọwọ́ òsì náà kò sí tó burú tó rádìí ti di kékeré ó ti múrú ẹ̀ wọ̀. Tọ́ ọlọ́wọ́ bá ó tún sọ fún wa nípa Nabi Isa alayhi salam. Nígbà tí ọlọ́wọ́ bó máa Nabi Isa wá ń jọ gbẹ̀ndà al-qiyam. Anta qulta lin-nasi ittakhidhuni wa ummiya ilahayni min dunillah qala subhanahu ma yakunu li an aqula ma laysa li bihaqq in kuntu qultuhu faqad 'alimta in kuntu qultuhu faqad 'alimta ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsik innaka anta 'allamul ghuyub. Nígbà tó lọ́wọ́ máa bí Anabi Isa alayhi salam lè níjọ́ gbẹ̀ndà òkèèyàn, tí wọ́n lọ sọ fáwọn èèyàn pé kí wọ́n mú ìwọ àtìyá rẹ̀ lọ́lọ́ méjì tí wọ́n máa sìn yàtọ̀ sí Allah. Anabi Isa ọ̀dà pé subhana, ògo ni fún Ọlọ́run. Kí n sọ bẹ́ẹ̀, ọ̀tọ̀ sí mi kí n sọ ní tí ọ̀tọ̀ sí mi, ọ̀tọ̀ sí mi kí n sọ ní tí ọ̀tọ̀ sí mi. Nínú ọ̀rọ̀ rẹ̀, ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsi in kuntu qultuhu faqad 'alimta ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsi. Tó bá ti ké mo sọ, ìwọ Ọlọ́run ọba ọba ti mọ̀ tọrọ ọmọ tí ń bẹ nú ẹ̀mí mi, àmì mi ń kọ́ ẹ̀ máa ti ń bẹ nú ẹ̀mí rẹ̀. Iná yóò dúró dédé. Tọ́ ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsi. Nínú àyà yìí, Ànábì Ìsá fi hàn kọ́lọ̀ máa ntí ń bẹ nú ẹ̀mí òun fún òun sì máa ntí ń bẹ nú ẹ̀mí Ọlọ́run. Àyà yìí fi hàn kọ́lọ̀ ọba ní kíni ẹ̀mí. Àmì ẹ̀mí Ọlọ́run kò dàbí ẹ̀mí tiwa, torí pé ẹ̀mí Ọlọ́run kò ní bẹ̀rẹ̀ kò sì ní òpin. Ẹ̀mí tiwa ń kọ́ Ẹ̀mí kúkúrú lẹ̀mí ọmọ èèyàn, nítorí pà ń bẹ àtúní símá. Bẹ́ẹ̀ ni tẹ̀mí tiwa, ẹ̀mí tiwa kú, ẹ̀mí tọ́lọ́run ọba ńkọ́ kò ní bẹ̀rẹ̀, kò sì lókun. Tọ́ Ọlọ́run ọba ti sọ pé wa ja'a rabbuka wal malaku saffan saffan. Ọlọ́run ọba rẹ̀ wà, àwọn màlàíkà náà wà sáfù sáfù. Ọlọ́run ọba wà, àwọn màlàíkà náà wà tó bá jọ́ gbẹ̀ndà kìyàmà sáfù sáfù. Ọlọ́run ọwà báwo ni ó ti wá? À àmọ́ ká gbàgbọ́ pé yọ wà ọ̀ràn yẹn. Ìgbà wo ni ọ wà níjọ́ gbẹ̀ndà kìyàmà? Ọlọ́run ọba wà dájọ́, Ọlọ́run wà dájọ́ láàrin àwọn èèyàn. Eléyìí pàtàkì ká má bẹ̀. Tọ́ àwọn àyà yìí wọ́n ń tọ́ka sí apá kan nínú àwọn àròyìn Ọlọ́run. Dandan ni ká gbà wọ́n gbọ́, ká sì fi wọ́n rinlẹ̀ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa bó ti ṣe fi rinlẹ̀ fúnra ara rẹ̀. Èèyàn ò lè jẹ́ni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ṣáájú kó tó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ sọ nǹkan kan nípa ara rẹ̀ kó ọmọ wa yiri ẹ̀ wò nípa ọmọ pé kò lè rí bẹ́ẹ̀. Lóòótọ́, ṣé lóòótọ́? Ẹgbọ́rọ̀, ṣé lóòótọ́? Ọlọ́run sọ̀rọ̀ wọn sọ pé ṣé lóòótọ́? Ọ̀gbádùn eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́ tó bá ní ìwé kò sí. Tó bá ní ìwé kò sí. Àríkùn sọ.
Ọwọ́ àwọn tí wọ́n àgbọ̀yé nípa aláǹtakùn tó yẹ kó fún òwú aláǹtakùn pé gbogbo òwú aláǹtakùn tó lè ṣe pẹ̀lú yìí.
Oníṣe pẹ̀lú èèyàn báwo.
Wọ́n sọ pé àgbo lè fi wọ́kà fún àgbo lè kó fara àjọba.
Ẹlẹ́yìn ní ó fi ṣẹ̀rí àtúnṣe sọ kò sí, kò ní nǹkan ṣe pẹ̀lú, kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀dà kọ̀dà fún yàn. Eléyàn ní Islam. So ṣùgbọ́n nínú àṣà àwọn Yorùbá, àwọn gbàgbọ́ pé ẹni tí bá ń forí kó owó aláǹtakùn, àrísìkì rẹ̀ ni ó ń lọ. Gbogbo eléyàn irọ́ náà, àwọn ń dà irọ́ táwọn Yorùbá máa pa fúnra wọn náà. Táwọn olówó àwọn ìforí kó owó aláǹtakùn náà tó fi jẹ́ pé olòṣì tí ò lówó náà ni ó tún máa pariwo pé òun forí kó kí náà kí ló fẹ́ kó lọ́nbẹ̀ ń ganan. Ọjọ́ bó ti ṣe jẹ́ jáde sẹ́yìn gbàgbọ́ bẹ́ẹ̀ ni. Tó ń torí ẹ̀ kálukú sí mi náà. Ẹ̀rì tí wọ́n máa pariwo rẹ́díò, ah má dákẹ́ o, ìforí kó kíní jàǹká o, kìí máa ṣe lásán, ah ó léwu, ó ṣe kíní wá rí wa. Sọjọ́ fẹ́ parí ẹ̀ sí náà pé wá rí wa, ọjà bó ṣe jẹ́. Aleykum salaam.
Gẹ́gẹ́ bí a ti gbọ́ pé ká máa ṣe àdúrà fáwọn òbí wa. Jẹ́ kí ẹ jẹ́ pé èèyàn gbé pẹ̀lú òbí rẹ̀. Èèyàn mọ̀ bó ṣe ń ṣe ìsìláàmù tó lórí tó wà. Níbi tí báwọn bá ń jáde láyé
Ó sì ti ṣaláìsì.
ó lè sọ lẹ́yìn.
So ti ṣaláìsì kéèyàn tó máa ro eléyìí òun, àbí èèyàn ti mọ̀ kó tó kú náà fẹ́ Ìsìláàmù wo ló ṣe.
Wọ́n tó gbé papọ̀ èèyàn mọ́ sí Ìsìláàmù ẹ̀sìn tó ń sìn.
Ẹ̀ ń tọ́ tó sì jẹ́ kó wọ́n sọ pé mùsùlùmí náà ló kú, ẹ̀ mọ̀ ṣàdúrà fún. Àmọ́ tó bá kéèyàn jọ gbé pẹ̀lú rẹ̀, èèyàn mọ̀ pé kò ṣe Ìsìláàmù gidi kan, ẹ̀ ní ṣàdúrà fún. Kò bá jẹ́ bàbá yẹn, kò bá jẹ́ yẹn. Náà aleykum salaam.
Àwọn
Torí rẹ̀ a gbọ́dọ̀ tètè ṣàánú ara wa ká tó kú o. Àwọn ọmọ wa náà kàn lè ṣàánú wa, àfi ká mójútó ẹ̀sìn. Náà
àwọn adájọ́ mẹ́ta wọ́n ṣe fúgàmù ní ìlú wọn lọ yìí. Tó àwọn tí ìlú Muslim ọjọ́ bí àwọn ẹ̀fọn kàńtà wọ́n fẹ́ bá wọn jà.
wọ́n
Wọ́n fẹ́ bá wọn jà, wọ́n fẹ́ wọ́n ní wọ́n ṣe fúgàmù ní àdúgbò yìí. So
ládùúgbò òní
ní láti àwọn ọmọ ní
Sílẹ̀ yìí
Ní ẹgbẹ́ ìṣẹ́jọ́. So èmi náà wà bẹ̀ ìgbà tí wọ́n fẹ́ máa jà bí wọ́n á fẹ́ kó bẹ̀ pé ṣé tó dáa ní oṣù ní àbí gbogbo ẹgbẹ́ máa bá wọn tí wọ́n fẹ́ kí súnmọ́ wọn ní àgbà wọn.
ẹ̀yìn ta lẹni tó fẹ́ máa sọ̀rọ̀ mẹ́? Ṣé àwọn tí wọ́n
Àwọn akáàdì tó wọ́n ti comparative.
sáwọn ẹni tó sẹ́ni tó dálẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ àbáwọn ẹni tó fi lé lọ́lẹ̀?
Àwọn tó ti lọ́wọ́.
Ńtọ́ ala kulli hal, gbogbo tẹ́ bá fẹ́ ṣe ẹ kọ́kọ́ mọ̀ nípa rẹ̀ dáadáa náà, àbí òye wa? Tẹ́ bá ti mọ̀ nípa rẹ̀, mo rò pọ́nà tẹ́ gbégbá tí òfin ní máa bí wàhálà, Ọlọ́run kọ́ yín máa ti. Gbogbo tẹ́ bá fẹ́ ṣe láyé, tẹ́ bá ti kọ́kọ́ mọ̀ nípa rẹ̀, ọ̀nà tẹ́ máa gbégbá, Ọlọ́run kọ́ yín máa ti. Ìyẹn ni pé ìmọ̀ ni ó síwájú ọ̀rọ̀ àtìsẹ́. Gbogbo náà bá wá ń ṣe láyé tá a bá ti ní mọ̀ nípa rẹ̀, wàhálà rẹ̀ ó máa pọ̀. Abẹ́ẹ̀gẹ́tẹ̀ wàhálà rẹ̀ ó máa pọ̀. Ẹ̀wọ̀n kẹ́ni tí ń ṣeun tó ti ṣe ọdún púpọ̀ mbẹ̀, ó sì ti níwádìí tó pọ̀ lórí rẹ̀. Sòsáwọn ọmọ tiwa tó ń fẹ́ máa ṣe yìí nísìnyí, àwọn náà ti níwádìí tó dáadáa lórí ẹ̀, tí òfin ní jẹ́ pé páìtọ̀ kan tó bá ti takò wọn, wọ́n wí ni wọn náà ni. Olùkọ́ gẹ́tì ẹ̀ lọ́jọ́ bó ti ṣe jẹ́ mẹ́rin.
Àwọn àìkú.
Àlékún.
Ẹtí wọ́n sọ ni pé wọ́n fẹ́ wá máa jà. Àwọn wá kó mẹ́ta àwọn tó lọ, ó ní mọ́ lè yẹ ẹsẹ̀ rẹ̀.
Ta ló fẹ́ jà?
Èyí táwọn tí wọ́n béèrè bí èdè wọ́n ń dá wàhálà rẹ̀. Àwọn tí wọ́n kó àwọn wá táwọn fẹ́ gbọ́dọ̀ tó má rè. Àwọn ni wọ́n ń dá wàhálà rẹ̀.
Àwọn tẹ̀mí ń sọ fún yín náà nù, àní ẹ̀kọ́kọ́ kọ́ mọ̀ nípa ní tẹ́ bá fẹ́ ṣe. Ẹ̀hẹ́n, sẹ́wọ̀n pé èmi náà ti délẹ̀ Yorùbá tó jọ́ mẹ́ta, mọ́ mọ́ yín dáadáa ni. Wọ́n ti mọ̀ yín dáadáa, ìhàlẹ̀ òfó, ìhàlẹ̀ òfó ti pọ̀jù fún wa ń bì báyìí lórí irọ́. Torí pé sẹ́rí gbogbo nǹkan tẹ̀ máa ń gbé kalẹ̀ lọ́nà tí ọba làákà ìmọ̀, ìwọ̀nba ló lè bí wàhálà. Àbọ̀ gẹ̀ẹ́tì ẹ̀, ìwọ̀nba ló lè bí wàhálà. Ìgbà tí ẹni tí wọ́n dá kínní yẹn lẹ̀ gangan tó ń bá ń ṣe, tí ń fà á pẹ̀lú àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, síbẹ̀ mọ̀ ipá àwọn ọ̀rọ̀ tí máa mú ó máa ń lágbára gidi. Ṣé ó ṣẹlẹ̀ rí pé àwọn kan wá fẹ́ dagboru? Ó kéré púpọ̀, torí gbogbo nǹkan máa ti fi máa ṣe kìí dájà lẹ̀. Gbogbo nǹkan máa ti fi máa ṣe kìí dájà lẹ̀. Àjẹbó ti ṣe jẹ́. Àlékún. Tẹ̀bí tẹ̀ máa ń fi máa ṣe tẹ́rẹ́ ni tí máa ń gbọ́rọ̀ yín, yọ mọ̀ pé ẹ̀ ń fáwọn fún mànà ni. Kìí ṣe pé ẹ fẹ́ fi àléébù àwọn hàn, ẹ̀ ń fẹ́ àwọn fún mànà. Nítòsí gbọ́dọ̀ wà nù àníyàn yín náà nù. Gbogbo ìgbà tẹ́ máa ń bẹ́ ni tí wọ́n máa sọ̀rọ̀, ẹ máa fẹ́ fún mànà ni. Ẹ kọ́ ẹ tó máa bẹ́ lọ́n. Ọlọ́run jẹ́ wọn gbọ́ kí wọ́n gbà. Ọlọ́run jẹ́ nǹkan tí mò ń bá wọn sọ yìí kó yé wọn. Náà
Ẹni tí ó ṣiṣẹ́ wá wọ́n fi ọ̀rọ̀ ẹlẹ́kejì lákàlẹ́kejì wá ka pátá ọgbọ́n lọ sí. Ṣé ó máa ṣe?
yóò forí kanlẹ̀ kó tó sálámà tó ti dín sọ̀láàtù. Ẹnikẹ́ni tó ké Fátíà nìkan ní rákà kejì inú sọ̀láàtù tí ó ké súrà, ó ti dín sọ̀láàtù rẹ̀. Náà yóò forí kanlẹ̀ kó tó sálámà. Aleykum salaam.
Kí ni ibùdó àti àwọn alùsùn àti nípa àìsọ́pọ̀ àwọn méjì,
Nípa
nípa àìsọ́pọ̀ àwọn méjì?
tani mọ́ríjà àtẹ̀rí nìsí.
Àwọn kan náà bá ní bí sínú náà ń pe àwọn apá kọ̀ọ̀kan ní káà ní wọ́n ní méjì àwọn.
Eléyìí kò sí nǹkan kan tá a fẹ́ fi ṣe. Àwọn eléyìí àwọn ń try láti apply nǹkan tó ń kà nínú tírà sórí gbogbo èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn gan ọ̀ma ti ń jẹ́ súnà nígbà mi. Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe lẹ́yìn sí. Lẹ́yìn àwọn kan tí ò sí láwùjọ, ẹ má introduce ẹ̀ sáwùjọ. Ìdí nu tí wọ́n fi sọ pé ta ni jẹ́ múrjíà, ta lẹ rí tó jẹ́ múrjíà láwùjọ tí wọ́n bí. Àwọn fìtínà tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Lárúbáwá ni wọ́n ń gbé wá sílé níbí báyìí tó tán fẹ́ máa fi dá ẹ̀sìn àwọn èèyàn rú mọ́ wọn lọ́wọ́. Kí náà fẹ́ fi sí? Náà. Aleykum salaam.
Lórí àwọn òkú yẹn.
Nítorí pé tẹ́nìkan bá ti wà tó máa ń pe gbogbo èèyàn ń kèfèrí, ẹni tí ìbá ti pe àwọn èèyàn ń kèfèrí bíi tiẹ̀, yóò máa wò pé múrjì ni. Wọ́n rò pé yé wa, yóò máa wò pé múrjì ni. Ní ti ń ṣẹlẹ̀ nù lọ́pọ̀lọpọ̀ gbà mí. Lápèjúwe, ẹnu àwọn sọ̀hábà kò Lórí pé gbogbo ẹni tó bá ti lè fi sọ̀láàtì sílẹ̀ ó ti di kèfèrí. Torí àdìsí tó sọ pé al-ahdu alladhi baynana wa baynahum as-salat faman tarakaha faqad kafar. Májẹ̀mú tí ń bẹ láàárín àwa àtàwọn ní sọ̀láàtì. Torí náà ẹnikẹ́ni tó bá ti fi sọ̀láàtì sílẹ̀ ti di kèfèrí. Ẹnu wọn kò lórí sọ̀láàtì lọ́nà tí ó kò lórí nǹkan míì nínú kò lórí nǹkan míì tó wà ní Islam. Wọ́n gbà pé tíyẹn bá ní òun ò ṣe sọ̀láàtì tó ń ti kó ń gbà pé ń bẹ nínú Islam, àmóròjù ní oníjọ́ òun ṣe, ẹnu àwọn sọ̀hábà kò lórí pé kúfùrù. Ok, nísìnyí ẹnìkan ó wá ní òun ò ní yọ zakat, òun ò sì sọ pé zakat ò sínú Islam o, abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ kò sọ pé zakat ò sínú Islam. Eléyìí qawlan wahidan lọ́dọ̀ àwọn olùmọ̀ wọ́n ní kò di kèfèrí. Yàtọ̀ sí kó sọ pé mo gbà pé sọ̀láàtì wà nínú Islam àmọ́ ní í ṣe, wọ́n ló di kèfèrí. Ẹni tí òun bá wá jẹ́ tẹ̀kfìrí, òun á sọ pé báwo ni sọ̀láàtì sórí tí zakati ò ṣe tó ń yẹ yín bá. Wọ́n sọ pé ńgbà tó fi sọ̀láàtì sílẹ̀ aṣọ pé ó di kèfèrí. Kí ló dé tá a pè ń kèfèrí ńgbà tó fi zakati sílẹ̀? Kì í ṣe ọpọlọ tiwa là ń fi hàn ẹ̀sìn, kì í sagbárí òfò dó là ń fi sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Nítawọn aṣíwájú bá ti sọ là máa ń sọ, torí pé ẹ̀sìn kì í ṣe nǹkan tá ń rán lè bàbá anybody. Bó ti ṣe wá lẹ́sìn, kì í ṣe pọ́kàn máa lọ fabricate ọ wà máa yọ àwọn èèyàn kó nu Islam nígbà tó yẹ pé oko bàbá rẹ̀ wọ́n wọ̀. Ó jẹ́ bó ti ṣe jẹ́. Lódodo tẹ́ bá gbé sórí ọpọlọ, ó yẹ ká pé lẹ́yìn náà kèfèrí. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ tó, ṣùgbọ́n wọ́n ní rárá, ẹnu àwọn sàhábà kò lórí pé tarku shay'in min arkanil Islam kufur, ittifaquhum ala anna tarka as-salati kufur. Ẹnu wọn kò lórí nǹkan kan nínú orígun ẹ̀sìn Islam márààrún pété bá fi sílẹ̀ ẹ̀ di kèfèrí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe kò lórí sọ̀láàtì nìkan. Wọ́n rò pé yé wa, ọjà bó ti ṣe jẹ́. Aleykum salaam.
Ṣé bí a ti fi àlàyé torí ìlànà àgbo àwọn àfà pé àwọn àfà wọ́n ní káwọn àfà pé tí yẹn bá fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlàyé ṣe ìgbẹ́ tó ṣàlàyé fún wa dáadáa.
Naam, èmi ń gbọ́ nǹkan tó ń sọ.
Torí pé ní mo ti gbọ́ pé wọ́n ní tí ẹni tó bá fi sọ̀rọ̀ láti lè tẹ́sí pé ní òòjú ló ṣe ní wọ́n máa pa ní àjà, ṣùgbọ́n ní ẹni tí ó sì ní ó di àjà pé.
Eléyìí ọ̀rọ̀ àwọn fuqaha ọ̀nà máa ń bọ́ sọ̀rọ̀ sàábì ń sọ̀rọ̀ fuqaha. Alẹ́ nu àwọn sọ̀hábò kò sọ̀hábà kìí ṣe fuqaha, ọ̀rọ̀ fuqaha ò lẹ́yìn ọ̀rọ̀ yìí lè tó ń sọ. Wọ́n sọ pé nu àwọn sọ̀hábò kò lórí pé fífi nǹkan kan sílẹ̀ nínú ẹ̀sìn Islam ìṣe kèfèrí ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe kò lórí sọ̀láàtì. Àbí òye wa? Sọ̀hábò ṣe yàtọ̀ láàárín kó fi sílẹ̀ nítorí pé kò ní nítorí pé ń wò pé kìí sara Islam, àbí torí pé ń wò para Islam ní òròjú ní dàlám, kófùrù náà ni. Sòṣùgbọ́n ni wọn kò bẹ́ẹ̀ lórí àwọn nǹkan yòókù pẹ̀lẹ́ ìjẹba. Àwọn fuqaha ló ń padà wá ń sọ pé ẹ̀ sá pa àbá ní pa ìgbà tó fi sọ láti sílẹ̀, táàbà ti pa tá a pa nítorí pé ó di kèfèrí ni, àbá pa nítorí pé mùsùlùmí ni tó ṣẹ̀ sófin Ọlọ́run. Sọ eléyìí nǹkan mi lẹ́yìn náà kìí ṣe gbogbo wọn ló tún sọ pápá táwọn fuqaha wọn bẹ nu ẹni tó ní kẹ́ lọ tì má lé nígbà tó bá jí àtọ́ bá tó yóò ṣe sọ̀láàtì, gẹ́gẹ́ bí Abu Hanifa rahimahullah. Torí rẹ̀ ló fi jẹ́ pé látàyè John àwọn olùmọ̀ máa ń pe àwọn Hanafiya ní murji'ah, wọ́n máa ń pe Hanafiya ní murji'ah nítorí pé àwọn sọ pé innal amala laysa dakhilan fi musamma al-iman wa innama huwa ka shartin li sihhati al-iman. Àwọn sọ pé iṣẹ́ kò sí nínú ìmánì, àmọ́ májẹ̀mú lásán. Abu Hanifa àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n yàtọ̀ sáwọn tó ń pè murji'a o, torí pé àwọn murji'a gidi àwọn ò tiẹ̀ sọ pé ṣọ́ọ̀tù níṣẹ́, wọ́n ní iṣẹ́ ọ̀wọ́nu ìmánì rárá ni. Nígbà tí Abu Hanifa àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ pé ṣọ́ọ̀tù ni àmọ́ kìí ṣe rúkùnù, àwọn yòókù sọ pé rúkùnù ni, gẹ́gẹ́ bí Al-Malikiyya, Ash-Shafi'iyya àti Hanabila. Sọ ìdínú tó bá tó ń sọ̀rọ̀ ìrjà ò tàwọn Hanafiya kò tó ìrjà ò tàwọn Murji'a. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Kẹ́ máa wá lọ gbé gbogbo orú nǹkan, kẹ́ máa gbé wà àwùjọ, kẹ́ máa pa àwọn kan mọ́rìjà, ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn. Níbo ni Islam náà ti wá yí àwọn èèyàn náà tó gbogbo rubbish nonsense tí wọ́n máa gbé wọnú ẹ̀sìn bíbá náà. Lẹ́yìn náà àwọn Lárúbáwá ti ń lò ọ́ dá àwùjọ wọn rú, ọ́ dẹ́sìn wọn rú, ẹ̀ dá nǹkan tí ń lọ láyé mà. Ẹ mọ̀ wá wọ́n ti pè ẹ máa import fìtínà wọnú lù, ẹ máa import fìtínà wọnú orílẹ̀-èdè. Àwọn èèyàn tí ì sin lọ rárá, wọ́n máa pè wọ́n ní kíní kan kúmá. Àwọn tí tún rọra ń gbìyànjú láàrin wọn, wọ́n tún máa ya fáìlì wọn. Sẹ́yìn ló túmọ̀ sí pé ẹjẹ́ ni ọlọ́ àbí rubbish nonsense àbí ẹ̀sìn nǹkan ò yẹ́yìn náà. Naam. Aleykum salaam.
Gẹ́gẹ́ bí àwọn òbí wa tá a ti mọ̀ pé wọ́n ṣe dáadáa sí wa tó pọ̀ ẹ̀. Ní ọ̀rọ̀ ìwé ìṣẹ̀lẹ̀ sí wọn nígbà tí wọ́n kù sí wọn náà. Wọ́n sì kò tẹ́ fún àwọn mùsùlùmí náà, wọ́n sì kú sí wọn, wọ́n kú kírun sí wọn la tó ń tẹ̀sìn wọn. Ṣé àti tí wọ́n sì fún wa lè máa ṣàánú wọn ká máa bẹ náà fún wọn bẹ́ẹ̀ ni? Àwọn òbí
Ẹni tẹ́ ẹ̀ máa bó ṣe sẹ́ ebi náà ní béèrè tẹ́ ti béèrè, kí ni ìtumọ̀ ẹ fẹ́ sọ bàbá dọ́mọ náà ni? Àwọn àbéèrè àṣejù wàhálà ní máa bí o. Torí pé náà lẹ́ẹ̀fi dé kán ṣèwádìí bàbá yùn dáadáa. Torí ẹni tọ́lọ́run bá bò láti rí ẹfílẹ̀ lórí bọ́lọ̀ ti ṣe ṣe kí ni ṣe bò láti rí. Wọ́n á ti ṣe pé yóò dùn máa ń pé bàbá wọ náà àbí kí yọ wọ náà. Ó jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin gan bọ́lọ̀ lọ ṣàánú yín. Bọ́lọ̀ ṣe wá ṣàánú yín kọ́ wá túmọ̀ sí kẹ́ máa fa fáìlì ẹlòmíì ya. Ẹni tí ò bá hàn sí pé káfìrì ni, tí ó sì hàn sí kó fún káfìrì, kí ló ní kẹ́ mẹ́sàdúrà fún? Kò sí. Naam.
Báwọn ẹ̀rí ìdẹ́tẹ̀ ẹ̀ǹdórí àwọn fẹ́ kí ìkẹ́kọ̀ọ́ bá ń sọ sọ̀rọ̀ ìgbà lórí àwọn tó máa fi ń ṣe ìṣirò lágbègbè rẹ̀.
Aleykum salaam.
So náà nípa ìbéèrè tó béèrè lẹ́kọ̀ọ́. So pé ọba mi tó sọ fún ọmọ ìfún ìgbà kan pé òun náà wọ àwọn oníṣe yàtọ̀ láàárín tó ṣe àgbà àwọn àti màkà. So ọ̀rẹ́ náà ní ìlú ẹ̀.
Kò sí nǹkan kan tá a fẹ́ fi ṣe, ẹni tó bá fẹ́ kọ́ yọ wà lè kí o ní. Ẹni tí máa ń sọ̀rọ̀ rọ́bìṣì yẹn kò tí ì máa kí o. Ọjà bó ṣe jẹ́. Naam. Aleykum salaam.
Tí wọ́n ṣe àtẹ̀tí bàbá wọ.
Because kí láǹfààní tẹ́ ẹ fẹ́ múnú kẹ́ kó àwọn èèyàn dà sínú náà? Naam. Ọlọ́run ló ní kí kọ́kọ́rọ́ náà má sí lọ́wọ́ yín. Ẹlòmíì bàbá àtìyá rẹ̀ gan náà kọ́ dà bẹ́ẹ̀. Tó lẹ́yìn jẹ́ bó ṣe jẹ́. Ìmàlẹ̀ yẹn máa kọ́kọ́ wá náà, kì í ṣe pé èèyàn máa fẹ́ dádájọ́. Ìmàlẹ̀ yẹn kọ́kọ́ wá náà. Ọlọ́run lọ́wọ́ máa bẹ́ẹ̀ sì lò máa yín. Àmọ́ kì í ṣe pé mọ́ á ti garagara. Ọ̀rọ̀ tó yẹ pé tí wọ́n bá bí àwọn sàhábà gbogbo wọn pátá wọn ò ní lè dáhùn rẹ̀. Kì í ṣe tàìmà nítorí ìbẹ̀rù tó lè bí. Ilẹ̀ yẹn máa ṣe wọ́ngele wọ́ngele lórí ẹ̀. Àbí òye wa? Èèyàn máa ṣe wọ́ngele wọ́ngele lórí ẹ̀ nítorí pé ẹ fẹ́ yọ àwọn èèyàn kó nu Islam kó lè bá jẹ́ kínní ó do lórí méjì lọ́rùn. Náà.
Àwọn ẹni àwọn bá ẹ̀tọ́ ìlú ìlú Islam.
Tọ̀yàn ni pé kókó àwọn ọ̀kọ́ yín kí ó ṣe sùúrù, àkọ́ yín kí ó nítorí ká lè di tẹ̀fírí, àwọn èsì tẹ̀fírí. Ọmọ tó bá jẹ́ tẹ̀fírí kókó ní sàkání wa pátápátá àfẹ́rí. Anybody tó bá ṣe tẹ̀fírí kò gbọ́dọ̀ wá sàkání mi yìí báyìí. Ẹ̀sìn tí ẹ fi mọ Ọlọ́run, tẹ́ fi sin Ọlọ́run dáadáa lèmi ń kọ́ yín. Gẹ́gẹ́ báwọn olùmọ̀ wa ti ṣe kọ́ wa, èmi yìí ń kọ́yàn ní kọ̀kúkọ̀, èmi yìí sì sọ̀sọ̀kúsọ. Mo rò pé yẹn ọ̀rọ̀ tí àwọn sọkúsọ bá ní sọ ẹ gbọ́dọ̀ gbé wá fún mi, kí máa bí mi nù ni. Torí pé ó túmọ̀ sí pọ̀ ń gbọ́gbọ́ kúgbọ̀. Ẹni tó bá ń gbọ́gbọ́ kúgbọ̀ kò sí tàbí ṣùgbọ́n kó náà ẹ̀kọ́ tí ń kọ́ ò lè wúlò fún. Mo rò pé ọ̀rọ̀ mi yé yín. Ẹni tó bá ń gbọ́gbọ́ kúgbọ̀ gbogbo ẹ̀kọ́ tó bá ń kọ́ bí kò lè wúlò fún ọ because àwọn èso ń sọkúsọ. So akẹ́kọ̀ọ́ lásán a tún ní principles. Any rubbish nonsense tẹ́ ẹ̀ máa ń gbọ́n bí kẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbé wá fà wá, kò sí ní ta fẹ́ fi ṣe. Tí àsìkò nǹkan ọba sì ti tó àwọn èso, torí kò sí nǹkan tá à ń kanjú sí àfẹ́ gbókun kankan lọ́dọ̀ anybody. Tabari pé àwọn yẹn ti jiná débi nǹkan kan á sọ ọ̀pọ̀ àìmọye nǹkan la mà, àmọ́ táwọn òkú kò tí ì tọ̀ láti sọ fáwọn yìí, nítorí pé àfẹ́ tì wọn lọ́nà, àfẹ́ kí wọ́n mẹ́sìn. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Any rubbish nonsense ẹ̀ máa ń gbọ́n bì kan ẹ̀ gbọ́dọ̀ gbé wá Fèmí.
Ọjọ́ bó ṣe jẹ́. Náà alaikum salaam.
Ẹgbẹ́ bí ẹ̀ka bẹ́ẹ̀ ṣe òkú tó ọwọ́ jẹ́ ìfánú tó bí fún ìwà bínú pé èyí tí ìyàwó èèyàn wà tó kan àwọn bí ẹni ẹgbẹ́ pé kí wọ́n fi lórí ọ̀rẹ́ tó bá kára pé
Ó sì lè máa bẹ̀ wọ́n.
ọwọ́ bí wọ́n níyàwó yẹn pé ẹ̀yìn ẹgbẹ́ kó láti
Ọ̀ nídìí láti bẹ̀ wọ́n, wọ́n ní kí ìyàwó rẹ̀ wá bí olóko ní kò ní lọ, wọ́n á ń bẹ̀ wọ́n kọ́ wọ́n má fi kó bínú.
ọ̀rẹ́ má dọ̀dọ̀ àwọn ọmọ.
Kọ́ má dé bẹ́ẹ̀ mà. Òní ń pèsè atẹ́gùn tí ń mì ní. Yóò bá lẹ́bùn ń dọ̀ pọ̀lọpọ̀ láàmú. Tètè ọmọ ẹni kọ́ mọ́ dọ́dọ̀ ọmọ ìwọ́rò pẹ́ fàyè lẹ̀. Ọjà bó ti ṣe jẹ́ ká mo ṣe pé ìbéèrè gidi lọ fẹ́ ṣe.
Ó ṣẹlẹ̀ pé
Gbogbo ń dáhùn Yorùbá ń ṣe tó ta kwẹ̀sán lọ, ẹ gbọ́dọ̀ ní àyà fún àyà yín láti máa ta wọn láyà. A lè bá yín ṣe, ìyàwó òsì ní kópa mẹ́ bẹ́ẹ̀ bá bínú ẹ bínú. Ẹ rí i pé nǹkan tí ó di nǹkan yẹn máa parẹ́ díẹ̀díẹ̀, wọ́n máa parẹ́ díẹ̀díẹ̀. Tẹ́mi bá sọ pé nǹkan ọ̀dà kí n sì ní kópa ń bẹ̀, mo tún wá ń bẹ ìwọ tó ń ṣe lórí àìkópa ń bẹ̀ pé má bínú sí mi nítorí pé ó túmọ̀ sí pé mùnáfíkì burúkú ni ọ́. Torí níta bá ti ní ọ̀dà ńkọ́ ọ̀dà náà ní nítorí ọba ṣe kò ṣe ìní wá kí n sì ní ṣe. Wọ́n làwọn bàbá kíra wa máa ń torí àdúpẹ́ fọlọ́. Ọjà bó ṣe jẹ́.
màmá tí ó fẹ́ mùsùlùmí, so màmá yẹn kírísítẹ̀nì, so àjọ àbá yẹn wá kú, wọ́n á bá àwọn ọmọ lọ sí church, ọgbà àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ọ̀kan bí ọ̀rẹ́ tí wà ní tó ń jẹ́ àgbẹ̀tì, so wọ́n kà ń pè ní Gabriel. Ọ̀rọ̀ wa káwọn ọjọ́ kan ó sà sọ àwọn pé àgbẹ̀tì lòún jẹ́, ṣùgbọ́n ó sà ní àjọṣe sọ́lá lórí padà sí wọn ní ọ̀tún wọn lọ sí church wọn. So àsìkò tí freedom wa súnmọ́ táwọn ọmọ yẹn fura, so mo rò pé àwọn pásítọ̀ ìjọ wọn yẹn ní wọ́n fẹ́ ṣe freedom wọn. So àwọn wá ní pé wọn wá ní pé àwọn ń ṣe freedom fún láti pé wọ́n bá ń tẹ̀lé àwọn lọ sí church padà. So wọ́n wá dúró lè pé ṣé kó wọn máa tẹ̀lé wọn lọ sí church yẹn pé
Ọwọ́ lọ tẹ̀lé wọn, ọwọ́ lọ tẹ̀lé wọn. Ṣé pásítọ̀ lọ kọ́ ní sẹ́ni tó fi ní pásítọ̀ ní ó ṣe freedom?
no, àwọn ni wọ́n gbé owó yẹn kalẹ̀ fún
Ọlọ́mọdé, ọlọ́mọdé. Iṣẹ́ wo lọ́kọ́?
ṣẹ̀wọ̀n.
Sọ àwọn mùsùlùmí ọ̀ràn lọ́wọ́. Tó bá ti jẹ́ pé lórí òdodo ló náà bá wà o, àwọn mùsùlùmí ọ̀ràn lọ́wọ́. Kò gbọ́dọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì. Bí sọ́mọ́ ọba papọ̀ mọ́lẹ̀, kò gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀ṣì. Náà alaikum salaam.
Báwọn ó máa kan àjọ ń gbé. Tí ọmọ ìbáni wá kí kò ní dọ̀bálẹ̀ ṣe sọ àwọn àyèkú mùsùlùmí náà làwọn náà. Tọ́wọ́n wá lè sọ àwọn àyèkú fún wọn, wọ́n á ní ìjọ tó bá tó dá òótọ́ tó kí nǹkan tó dá àwọn àyèkú tó dọ̀bálẹ̀ fún mi. Ó sì rí tí máa fi òkun ọjọ́ náà.
Kí ni ó sọ?
Ṣé fún ẹsẹ̀
Ẹ̀yin lẹ́bi yìí kọ́ màmí ẹ̀dọ̀gbalẹ̀ yòsíro eléyìí yóò bá lẹ́bù lẹ́yìn náà ṣe o. Gbàtọ́ lọ́n ti ní kẹ́ ẹ gbọ́ pé ìyá alágbádá kí ni mo gbọ́dọ̀ ẹ wíwù. Mo níjọ́ tó mọ̀ rẹ bá kí mi tó bá dọ̀bálẹ̀, ẹ má dán wò, ẹ má dán Ọlọ́run níjọ́jọ́ náà wà o, ẹ gbọ́dọ̀ dán wò. Tó ń torí délé ọmọ tèmi kúnlẹ̀ pé dọ̀bálẹ̀ ẹ lọ fọwọ́ wọ́nú bí ọ̀wọ́ bẹ́ẹ̀ fẹ́ sàlámà lẹ́kùn máa kọ́ má sàlámà sí mọ́. Sàlámà lẹ́kùn kíkì wo ló tó? Ẹ bẹ̀rẹ̀ wá àdínú ẹ sì ṣàlàyé fún ọjọ́ bó ti jẹ́. Tó nítorí bí nǹkan ṣe máa parẹ́ náà bàtà àwọn ọmọ wa bá ti gbẹ̀sùn òdodo tí wọ́n bá ń ṣe, àwọn bàbá náà à ń kọ́rẹ́jì wọn, àwọn ìyá náà wọ́n ń kọ́rẹ́jì wọn. Ọmọ òrí káyìn náà kúnlẹ̀ mọ́, kò rí kí ìyá rẹ̀ kúnlẹ̀ mọ́. À orí ti dénú. Ẹ sì fi ń yí ọmọ, kìí ṣe tàfojúdi o, kìí ṣe tàìfẹ́ ní pé ní o, àmẹ́sìn tiwa ló ní ká má ṣe bẹ́ẹ̀. Tó bá ti rí ṣe báwọn ẹ̀kú oríire. Tó bá jẹ́ pé káfìrí lẹ̀ ń jọ ń gbélé, àwọn káfìrí wọn kórìíra títí débi pé tí àdánwò bá ba yín tẹ̀ ń jọ ń gbélé pẹ̀lú wọn, yóò sì ṣe hàn yín, yóò ṣe hàn yín. Gẹ́gẹ́ bí àwọn káfìrí kan ní àwọn jọ ń gbélé pẹ̀lú ẹnìkan bẹ̀ wọ́n, tó bá ti wá rí pé àwọn gbé àgé àwọn fẹ́ sálùwàlà, ìbànújẹ́ ayé yìí ti bà wọn náà ń sálùwàlà, omi àlùwàlà wa rọra ta, Ọ̀tà sí la ní bá ń lọ ọ̀fọ̀, ní bá ń wọ́sẹ̀, ní bá ń fọ kíní pé àwùsù àwùsù sẹ́wọ̀n káwọn náà sọ àwùsù ru tiwọn. Tiwọn àwọn òkè kí ló dé, kí ló ṣẹlẹ̀? Jésù ò ní jẹ́, Jésù ò ní jẹ́. Tala ni kò tó fọ́n mi àlọ́ láti pé wọ́n mi ṣe yọ̀ dànù. Ọ̀fọ́n dá sí láàbò iná lélẹ̀ wóró rẹ̀ ọ̀yà kan. Wọn á ní yóò tún lọ́ọ́ máa fẹjọ́ sùn yàrá ńlẹ̀dì. Wọ́n tún dàmí àlọ́ alásùn ńlá o, wọ́n tún ṣe kínní kan tó ńlá o. Òun náà mọ̀ wá wọ́n rorò nulẹ̀. Torí pé òun náà ẹni àfòróró yàn lòun. Wọ́n ń pẹ́ wọn tó fi epo pupa yàn. Kí lọ́kàn wá? Kò pé kẹ́yìn ọmọ sálọ àlàyé ẹ̀ sì jọ ná bí owó ní ẹnìkan ò ní lọ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ ọba sì kọ́ létí yẹn gbọ́dọ̀ kó mbẹ́. Ẹ jẹ́ káwọn náà dá àmọ́ pé Ìsìláàmù ń bẹ. Ẹ sì gbọ́dọ̀ retí kí káfíìrì kan máa yìn yín pé no, Ìsìláàmù tiẹ̀ yàtọ̀. Tó bá ti ń sọ, tí káfíìrì bá fi lè sọ fún ọ pé Ìsìláàmù rẹ̀ yàtọ̀, ọ bá wọn láàmú kọ́ ọmọ kọ́lọ́bẹ̀ yọ̀nyọ̀. Àti rí káfíìrì tó sákò ń bì nítorí pé mọ́sálásí ń bẹ́ ń bì tọ́tàlì rẹ̀ kíá. Wọ́n sọ fáwọn èèyàn pé ọ́ táwọn ń gbọ́ mọ́sálásí ńlá gbà. Bí èèyàn bá ṣọ́ra, ọmọ gan ó di mùsùlùmí. Báwọn ọba di mùsùlùmí, ọmọ ó di. Tòǹtì ọ̀padà ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ilé náà ń gbọ̀ báyìí. Wọ́n mọ̀ wá tà fún mọ́sálásí náà pẹ̀lú ògbó ọlọ. Tẹ́ ẹ̀ bá ti ní gba Islam lẹ́rọ̀, wọ́n padà lulẹ̀, wọ́n gbàǹjo náà pẹ̀lú ògbó ọlọ. So wọ́n kórìíra Islam gán. Ìmọ̀ ń yà mí lẹ́nu fún mùsùlùmí mi tí ó mọ̀ tọ́nà gẹ̀rẹ̀. Wọ́n ti Islam kórìíra, wàláhì tàláhì. Òdodo lọ̀rọ̀ lọ. Walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a millatahum. Wọn ò ní yọnu sí àfikún wọn náà dìrò wọn. So wọn kórìíra Islam gidigidigidigidi.
Àwọn kan ṣe ẹ̀sọ́ láti òkè ń bàdàn jẹ́ mùsùlùmí àwọn ọmọ fún yín lé.
Náà dáadáa mọ̀nà dáadáa.
Àwọn ọmọ fún wa.
Kódà ti fẹ́ gbalé fún àwọn kọ́pàs tó wà níbí. Wọ́n ti gbowó ńgbọ̀ ya wọ́n bá tún dáwó padà. Wọ́n ní káì, àwọn ò lè fún mùsùlùmí lé. Àwọn ilé tún wà ń bẹ̀ yẹn, wọ́n tún sọ fáwọn ò lè fún mùsùlùmí lé. Kódà mo fi ṣèdánilẹ́kọ̀ọ́ rí. Mo nígbà tí wọ́n sọ pé ò lè fún mùsùlùmí lé, ká lọ jámá ká ní wọ́ tí ì bá ṣe pé ẹni tí ń ṣe ń gbarú wọn sílé gan ọ̀gbádùn. Òdodo nìyà, inú ilé rẹ̀ wọ́n ti máa pajá jẹ, inú ilé rẹ̀ wọ́n ti máa pẹlẹ́dẹ̀ jẹ, inú ilé rẹ̀ wọ́n ti máa yàgbẹ́ tí wọ́n ní tábà, a'udhu billah. Inú ilé rẹ̀ wọ́n ti máa yanra wọn lálẹ́, inú rẹ̀ wọ́n ti máa ṣe lórúkọ Jésù, inú ilé rẹ̀ wọ́n ti máa ṣe wèrè lóru. Iná kó sọ̀kalẹ̀, iná kó sọ̀kalẹ̀, iná wa sẹ́yọ̀ ọ́nù ilé tiẹ̀. Ọlọ́sàánù wa, ọjà bó ṣe jẹ́. Kódà àwọn mùsùlùmí tí ò lẹ́sìn rárá, ó sú wọn. Ilé ń bì báyìí, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ń bì. Àwọn kan wà ń bẹ̀ tí wọ́n ń sin lọ́n tí wọ́n náà, tí wọ́n ń retí ijọ́ gbẹ̀ǹdé. Lọ́jọ́ kan náà bá ké pé wọ́n dá wọn sùn, wọ́n dá wọn sùn. Kí ló dé? Wọ́n ní gbogbo òru ni wọ́n fẹsẹ̀ jalè. Wọ́n wá lọ gun orí dẹ́kìn, dẹ́kìn tó ti di tó ti dà, tó jẹ́ pé ẹ̀yìn wọ́n ti pè wọ́n kẹ́jẹ́bú ni wọ́n kẹ́ bẹ̀ ẹbí tì ni wọ́n fẹsẹ̀ jàn, ń fẹsẹ̀ jàn, iná kó sọ̀kalẹ̀, iná kó sọ̀kalẹ̀, iná kó sọ̀kalẹ̀. Àwọn rò pé àwọn ń ṣe ràrán ni. Ìgbà tí wọ́n wá ń yájú ni wọ́n wá rí pé à kìí máa ṣe ràrán, ẹnìkan mà ní tọrọ náà. Wọ́n sá dalé òru lóru jọ. Àwọn asọ̀kọ́ ẹnìkan ò lè pé káwọn ọmọ ṣe sóòrù nulẹ̀, ẹnìkan ò lè pé à ẹ dákun, ẹ máa lọ sí orí field bí tí ò ti ní yọ ẹnìkan kan lẹ́nu. Nítorí ẹ̀jẹ̀ máa ẹ má jẹ́ asún àsìkò yìí o, ọ̀tá wa ni wọ́n o. Ẹni tí ìbá ti ṣe mùsùlùmí ò fẹ́ràn mùsùlùmí o. Wàláhì tàláhì wọ́n sì máa parọ́. Kódà gan mo tún mú òfin kan jáde pé irọ́ gan-an pa lọ́sọ̀ wọn di kèfèrí. Irọ́ pípa lọ́sọ̀ wọn di kèfèrí. Àwọn kan ti wá bì, bàbá méjì wọ́n dàgbà o.
Wọ́n bá pè mí pẹ̀lú fóònù pé àwọn fẹ́ rí mi. Wọ́n bá ní kí wọ́n wá sí mọ́ṣáláṣí bì. Àti ǹdè wọ́n bá ní ẹjọ́ àwọn ọmọ mi náà àwọn wá fi sùn ní mọ́ṣáláṣí o. Wọ́n rá ọ̀kan nínú àwọn ọmọ àwọn mú. Wọ́n lù wọ́n fẹ́ pa. Wọ́n tún so lókùn mọ́lẹ̀. Wọ́n tún gba aago ọwọ́ rẹ̀. Wọ́n ti sélèsì yànnàyànnà báyìí. Mo ní mọ́ṣáláṣí bì náà. A gbọ́ pé tí wọ́n bá gba aago lọ́wọ́ rẹ̀ wọn ò ní dá padà. Àmọ́ pé wọ́n á rẹ́ nìkan mú. Wọ́n so lókùn mọ́lẹ̀. Wọ́n tún wá lù lùkulù. Ọmọ olóní àyàkàyà bá ń bì. Wọ́n lágbájá ń gbọ́. Wọ́n ní kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀. Bàbá yìí bá ní ẹja sàn kóbó bẹ́ẹ̀ ń ká máa bọ́rọ̀ lọ. À lè sàn kóbó. Mo ní à lè sàn kóbó bíi ti wùlé ó kéré mà. Ẹ ṣe sùúrù káwọn ọmọ kó gbogbo wọn yọjú. Ó ní ká sàn kóbó bóyá ẹgbàwọ́rọ̀ àwọn obìnrin nu. Ẹ gbọ́rọ̀. Ǹjẹ́ ẹ̀ mọ́ á ní Allahu Akbar. Kèfèrí ọ̀rọ̀ ayé wa. Ẹ wu adúrú rọ́sán hùn. Tó ẹ pé téèyàn bá mú kòbókò lọ, èèyàn onímọ̀gbà tí ó máa lé àwọn ọmọ nǹka. Ẹ sì wá sí ilé ìtàn ṣe é sọ fún mi. Ẹ ní mọ̀ sí irọ́ burúkú. Irọ́ burúkú. Níjọ́ náà mo ti wá kòwé òun, irọ́ pa gan lọ́sọ̀ wọn di kèfèrí. Irọ́ tí wọ́n ń pa òun ló mú wọn jẹ́ kèfèrí. Nítorí wọ́n parọ́ mọ́lọ̀ wọn lọ́lọ́ ń bímọ. Wọ́n parọ́ mọ́lọ̀ wọ́n ní mẹ́ta lọ́kàn ni wọ́n sọ di bèbí. Orí lọ lọ́tọ̀, àyà lọ lọ́tọ̀, ẹsẹ̀ lọ lọ́tọ̀. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́wọ́. Torí ẹ Ọlọ́run bá mẹ́sì àwa darí o. So àwọn kèfèrí náà ń bẹ lọ́n fún wọn, kọ́ lọ́n já wọn náà mọ̀nà. Wàláì ń bẹ nu ẹni tó yẹ pé òun afọ́jú gidi ni, afọ́jú gidi ni. Omi wà nù ọtọ́jọ́ lójú kan, omi rangana rangana lójú rẹ̀ méjèèjì sí wa, ọmọ pé rọ ni. Sọ àmọ́ kò lè fi lẹ̀. Nínú sábàbí tí wọn ò fi lè fi kúfúrú lẹ̀ ni pé iṣẹ́ kèfèrí ń gbà wọn láàyè gbogbo nǹkan. Kò sí tí wọ́n ṣe tẹ́nìkan bá wọn wí, torí bàbá kan ti fòṣù káru ẹrù ẹ̀ṣẹ̀ wọn lọ. Ẹ máa dáràn sólò. Tó ìdínú tó fi jẹ́ pé ẹ gbọ́ pẹ́ lómi jẹ́ mùsùlùmí ó ti dára ṣọ́ọ̀ṣì ní tó fàánù. Torí tó bá wá mọ́ṣáláṣí, má ṣe yìí, má ṣe yìí, má ṣe yìí, má ṣe yìí. Níbẹ̀ ńkúmá gbogbo tó bá wù ọ́ ńkọ́ ẹni kò ṣe, ẹni kò ṣe. Sẹ́mi kó àwọn èèyàn ń gbà mí, ẹlòmíì ọ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run rí àfi lọ́jọ́ jímà. Ẹlòmíì ní sìn yìí báyìí, bóyá nǹkan kan ló gbé wá àdúgbò yìí, lọ́lọ́run bá fi ní kọ́ wá mọ́ṣáláṣí wa wá sí sọ̀látul jumu'ah. Abẹ́gẹ́sì ẹlòmíì ò tún ní wá máa ń jọ́ mi. Abẹ́gẹ́sì ẹlòmíì ò tún ní débì máa ń jọ́ mi, torí gbogbo ńtọ́gbọ̀ ọ̀bá láàmú. Ká ṣe júmọ̀ ká máa lọ, kí ni bẹ́ẹ̀ ní kútúbà? Àyọ̀ ànásì, àyọ̀ ànásì, wọ́n sì ṣe Allahu Akbar. Abẹ́ bí Yorùbá lẹ́bù ṣe rí nu. Sẹ́wọ̀n pé èmi rí àwọn èèyàn, ẹ̀yin ti kọ̀ pàkọ́ tí wọ́n sá. Ẹlòmíì sá jáde, ó tún sá wọlé. Wàláì sọ̀lá. Tó nítorí pé kò bá wọn láàmú, ẹ̀sìn òdodo yẹn kò bá wọn láàmú ní Yorùbá lẹ́bù. Àwọn á ní tìtorí tí wọ́n ká fi lẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ẹ rí i pé ẹ̀sìn Ọlọ́run lọ wájú o. Wàláì tàlá, ìlọsíwájú ń bẹ́sìn Ọlọ́run nílùú yìí, àdúpẹ́ fọlọ̀ kọ́lọ́run bó túnbọ̀ gbà fún wa. So díẹ̀ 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 náà ní ọ̀lọ́wájú, àwọn oníjó sú wa, a sì wojú àwọn èèyàn. So náà lọ́lọ́run fi máa ran ẹ̀sìn yẹn lọ́wọ́. Àwa náà kọ́lọ́run lò wá sábàbí dáadáa, kó fi wá ṣe sábàbí ìlọsíwájú ẹ̀sìn Ọlọ́run, kọ́lọ́run fi wá paná adẹ́bọrẹ́, kọ́lọ́run bá kó gbẹ́sìn Islam ga. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹ àwọn olóorun ẹ dìde.